Aláròye máa wí o.
Ẹgbẹ́ Fúlàní darandaran ṣòfin tuntun lórí màálùú wọn. Ìgbìmọ̀ olóyè àwọn Fúlàní tí wọ́n ń gbé lẹ́kùn gúúsù ìwọ̀-oòrùn orílẹ̀-èdè Nàìjíríà ti gbé òfin tuntun síta lórí ọ̀nà tí wọ́n ń gbà dá màálùú láti lè máa mú àdínkù bá ètò ààbò tó dẹnu kọlẹ̀ tó fi mọ́ ìjà àgbẹ̀ àtàwọn Fúlàní darandaran lágbègbè náà. Nínú òfin tuntun tí wọ́n fi síta yìí ni wọ́n ti sọ dídá màálùú lálẹ́ di èèwọ̀, tí wọ́n sì ní kò sì ní sí ohun tó ń jẹ́ kí ọmọdé tí kò tí ì dàgbà tó lábẹ́ òfin máa da màálùú kiri mọ́. Alága àwọn ìgbìmọ̀ Fúlàní yìí tó tún jẹ́ olórí àwọn Fúlàní ìyún Sáàkì Fúlàní nípìnlẹ̀ Èkó, Muhammed Bambado kejì ló sọ̀rọ̀ yìí di mímọ̀. Ó ní òfin yìí tún gbégi dínà káwọn Fúlàní darandaran máa kó ẹran jẹ látinú ìpínlẹ̀ kan wọ ìpínlẹ̀ míì lọ. Ó ní ọ̀nà láti dá àlàáfíà padà sí àárín ìlú kí àwọn sì túbọ̀ fẹsẹ̀ àjọṣepọ̀ láàrin àwọn darandaran àtàwọn ìlú tí wọ́n ń gbé múlẹ̀ ní ìgbésẹ̀ táwọn ń gbé ọ̀hún. Bambado sọ̀rọ̀ yìí láti fòpin sí wàhálà ìjà tó máa ń mú ẹ̀mí lọ tó ti ń wáyé láti ọ̀pọ̀ ọdún sẹ́yìn láàrin àwọn àgbẹ̀ àtàwọn Fúlàní onímàálùú nítorí bí wọ́n ṣe máa ń kó ẹran jẹ oko olóko. Èyí sì tún mú kí ọ̀pọ̀ ìjọba ìpínlẹ̀ ṣòfin wípé kò ní sí ọ̀rọ̀ wípé wọ́n ń da màálùú kiri ìlú láti máa jẹ kiri ibi tí wọ́n bá ti rí mọ́. Nínú wàhálà àwọn Fúlàní onímàálùú yìí náà ni wọ́n ti ba àìmọye oko jẹ́ tí wọ́n sì ń di ẹrù ìjínigbé àti ìpànìyàn tó wáyé láwọn agbègbè tí wọ́n ti ń gbà wọ́n lálejò yìí rọ àwọn Fúlàní náà wípé àwọn ni wọ́n ń ṣiṣẹ́ ibi ọ̀hún. Bambado ní òní yìí kọ́ làwọn Fúlàní ti ń gbé ìgbé àlàáfíà pẹ̀lú àwọn èèyàn ilẹ̀ Yorùbá àti wípé ó ti lé nígba ọdún báyìí dáadáa. Ó ní nítorí bẹ́ẹ̀ ni ìgbìmọ̀ àwọn ṣe ń wọ́nà láti mú kí àjọṣepọ̀ náà wà síbẹ̀ digbí fáwọn ìran tó ń bọ̀. Ó ní lára ètò táwọn ní ní báwọn ṣe máa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ ìdàgbàsókè fún ẹkùn ìwọ̀ oòrùn Nàìjíríà láti lè túbọ̀ ró ètò ààbò agbègbè lágbára, láti ṣètò báwọn Fúlàní darandaran yóò ṣe lè lọ láti ìpínlẹ̀ kan lọ síbòmíràn àti láti ṣètò ìlanilọ́yẹ̀ tí wọ́n máa gbé káàkiri ìlú láti kọ́ àwọn Fúlàní darandaran lórí bí wọ́n ṣe ń kó àwọn màálùú jẹ lọ́nà tìgbàlódé. Bákan náà ló bẹnu àtẹ́ lu ìwà àwọn agbébọn, ìjínigbé, bíba oko olóko jẹ́ àti irú ìwà jàgídíjàgan yòówù tí wọ́n mọ̀ mọ́ àwọn Fúlàní darandaran. Ọkùnrin olórí ìgbìmọ̀ àwọn Fúlàní yìí tún ké sí iléeṣẹ́ tó ń gba ìjọba àpapọ̀ nímọ̀ràn lórí ọ̀rọ̀ ètò ààbò láti wá àwọn ọ̀daràn tó wà lágbègbè wọn àti láàrin àwọn ará ìlú náà. Bákan náà ni Bambado ní àwọn tí ń gbé ìgbésẹ̀ láti dá àwọn Fúlàní ìpínlẹ̀ Kwara pọ̀ mọ́ ẹgbẹ́ àwọn láti wá ọ̀nà àbáyọ lórí wàhálà tó ń wáyé níbẹ̀. Ó ní ó yẹ kí ìpínlẹ̀ Kwara wà lára ìgbìmọ̀ yìí fún wíwá ọ̀nà àbáyọ tó jẹ mọ́ ètò ààbò àjọṣepọ̀ nítorí kùdìẹ̀kudiẹ lẹ́ka ètò ààbò ìpínlẹ̀ Kwara yóò tètè tàn ká wọnú agbègbè gúúsù ìwọ̀ oòrùn nítorí bí wọ́n ṣe pààlà pẹ̀lú ìpínlẹ̀ Èkìtì, Ọ̀yọ́ àti orílẹ̀-èdè Benin Republic. Bẹ́ẹ̀ ló tún ké sí ìjọba láti ṣe àgbédìde fún àwọn ibùdó ìkẹ́kọ̀ọ́ fáwọn Fúlàní darandaran láwọn ibi táwọn Fúlàní ń gbé káàkiri àwọn ìpínlẹ̀ gúúsù ìlà oòrùn ilẹ̀ yìí. Ó ní ìgbìmọ̀ àwọn ti gùn lé bí wọ́n ṣe máa máa gba àkọsílẹ̀ láti lè mọ ọmọ ẹgbẹ́ àwọn àtàwọn màálùú wọn àti láti lè jẹ́ kí iṣẹ́ náà rọrùn.